Là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. Ọdún kan ò mà ní pé ká má rọ́mọ àwùsá lórí igbá. Ọdún tó ti pé, ọdún tó ti dé fún bàbá wa ọlọ́jọ́ òbí tòní, Prophet Charles Ajílẹ̀yẹ Victor Àríyọ̀ Òkè. Ẹ̀ máa kú oríire, happy birthday to you, long life and prosperity ni mo máa ń kí yín. Àṣèyí ṣàmọ́dún lórúkọ Olúwa, igba ọdún ọdún kan ní fún yín lórúkọ Elédùà. Ẹ ò ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, ọwọ́ ayé ò ní ká yín, ẹ ò ní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà, ẹ ò sì ní tọ́jú ilẹ̀ mọ́lẹ̀. Pastor and Mrs Davison Òkúródúdú láti Ministry of Godly Mission tí ń bẹ nílùú Àbújá ló ní kí n kí yín kí gbogbo ayé ó gbọ́. Wọ́n ní kí n kí yín délé Akálà nílùú Ògbómọ̀ṣọ́, nílé bàbá tó bí yín lọ́mọ, ọmọ adíjẹta kó tó mú kan yangan, Ògbómọ̀ṣọ́, ọmọ àfògbójà, Ajagungbadé ológbòdò kẹrin ògbógbò ohun ìjà lélẹ̀. Akíkanjú làwọn bàbá tó bí yín lọ́mọ ni wọ́n ṣe ń fojú ogun ṣọlá. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ làwọn bàbá yín sọ di Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun, Ògbóṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ lójú ogun, Ògbó èṣù tí ń jiyàn, ọmọ ògbólógbòó tí ń bá wọn gbéjẹ kàkó tó mú kan yangan, òwò bàǹtẹ́rẹ́ bíjà. Ògbóní bá wọn jà lọ́jọ́ kìíní àná tí wọn ò fọgbọ́n ṣe é ṣeré ni wọ́n rò bóyá Ajagungbadé ń bá wọn ṣe ni. Ajagungbadé ológbòdò kẹrin lójú ogun lánàá ọmọ àwọn bàǹtẹ́rẹ́ bíjà. Wọ́n ní ibi apẹ̀rin sí là ń pè lókè lérin, ibi apẹ̀fọ̀n sí là ń pè nísàlẹ̀ ẹ̀fọ̀n. Ibi táwọn bàbá yín pọ̀rá sí ni wọ́n pè nísàlẹ̀ ọ̀rá. Bàbá yín jagun títí tí ó fapó lọ́sọ̀jà jagun, ogun ọjà títí tí kókó wọn nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ajílété rí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ọmọ ajílété, ọmọ ajílété, ọmọ ajílété ń lójú ogun òwò kẹ̀mbẹ̀rẹ̀ bíjà. Lámì ọ̀ka o, ọmọ alápànìràwé, ọmọ àjọpá kẹ́nìmọ́já, mo ṣẹ̀kùlù, mo ṣe mọ́dẹ lápá, ẹ̀kùlù là ń ṣe lápá, a ò ní ṣe égún mọ́. Lámì ọ̀ka, ọmọ akérèwọ̀gbó erin lọ, Olúmọ̀mí, ọmọ àrejò tejò, igbó fi dúdú ṣọlá, ejò láfi gígùn ṣe rọ̀gbọ̀dọ̀. Ajagungbadé, ọmọ akérèdìgún, Olúmọ̀mí, ọmọ afogun dìde ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ìwọ lọ máa tọ́jú ẹrú, tọ́jú ọmọ, ọmọ adẹ́rù ìwọ́fà lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn baba ńlá yín fún ògùn jagun lọ́jọ́ sí, ẹ̀yin wá ń fàdúrà jagun lọ́jọ́ òní. Ìgbàgbọ́ òjì aṣẹ́bọmọ́lẹ̀ ṣe ń pe Jésù Jésù. Happy birthday to you. Bẹ́ẹ̀ ṣe ṣe tọdún yìí, ẹ ó tún ṣe míì sí i. Ikú ò ní pa yín, kò ní pa ọmọ mọ́ yín lójú, kò ní pa ya mọ́ yín lójú. Lágbára Ọlọ́run, ògo yín á máa bú jáde sí ni, ẹ ó máa lọ síwájú, ẹ ò ní dèrò ẹ̀yìn. Happy birthday to you.